Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn eléyìí tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn, àwọn ni wọ́n ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn lóníranran lẹ́ka-jẹ̀ka, àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn, afurasí ajínigbé àti àwọn mìíràn. Ẹ wo, ẹ̀yin náà ẹ farabalẹ̀, ẹ fojú yín lóúnjẹ, kẹ́ ẹ sì fetí gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn afurasí ọ̀hún lọ́kọ̀ọ̀kan.
Kudus ló ní kò travel.
Ẹ Kudus ni ò travel.
Ṣé Caleb dẹ̀ sọ pé nǹkan lòun fún Kudus ní kọ́kọ́rọ́ tó fi ṣe spare?
Mo ò béèrè, mo ti béèrè lọ́wọ́.
Ìgbà tẹ rí bọ́ sẹ́yìn méjèèjì, ṣé o béèrè lọ́wọ́ Kudus? Ìgbà tẹ rí bọ́nu lé, kí ló sọ ńgbà tẹ béèrè?
Ó ní òun lòun gbé síbẹ̀ bọ̀, òun máa gbé.
Kí ló dé tí wò ó kúrò ńbẹ̀ nígbà tó mọ̀ pé ò lè sọ fọlọ́pàá, ò dẹ̀ lè sọ fọ́nrán àdúgbò? Kí ló dé tó kúrò nínú ilé yẹn, kó dẹ̀ wọ́nà àti kúrò finally, kó má bàa implicate?
Mistake tí mo ṣe ni ọlá
Ló mú ẹ tó fẹ́ sá lọ nígbà tó fẹ́ wọnú, nígbà tó bá mọ̀ pé lóòótọ́ ló kí ló mú ẹ tó fẹ́ tó tilẹ̀kùn tó fẹ́ sá lọ?
Ṣé ọlọ́pàá ló bá mi.
Nígbà tó mọ̀ pé àwọn ọlọ́pàá
Ìyẹn bẹ́ẹ̀, kí ló dé tó wá sọ fún wa wípé láti ibẹ̀ títí tá a fi gbé ẹlẹ́sìn títí dé sí, kí ló dé tó sọ pé Kùdùsù ló gbé sínú yàrá ẹ̀ tó ìsọ fún ọlọ́pàá?
Àwọn mélòó ló mọ̀ pẹ̀lú Kudus?
Ẹ jẹ́ kó dáhùn question yẹn náà. Wọ́n ní kí ló dé tó yẹ sọ fáwọn títí dì sí.
Ah, mo ti sọ fún, kò ń ṣe títí tí sìn, mo ti sọ Ní station.
Ní station.
Ó ní fi ẹ̀ ní pé mistake tó ń ṣe nìyẹn. Àwọn mélòó ló mọ̀ pẹ̀lú Kudus tọ́jọ́ máa ń wà papọ̀?
Èèyàn kan tó máa ń kí lọ́dọ̀ wa, wọ́n ti mú ìyẹn náà.
Wọ́n ti mú.
Lọ́dọ̀ yín?
No, akọ̀gbọ́n pọ̀.
Ókè, wọ́n máa ń wá sọ́dọ̀ yín?
Ẹ.
Ṣé kí wọ́n tó mú wọ ni wọ́n mú?
Wọ́n máa ń pọ̀ ńbẹ̀?
Kí lẹ?
Ṣé kí wọ́n tó mú wọ ni wọ́n mú, àbí wọ́n ti mú after tí wọ́n mú wọ?
Kọ́ tó mú èmi làwọn gbọ́ngbọ́n ti mú ẹnì.
Ó dẹ̀ ti máa ń wá bẹ̀ tẹ́lẹ̀?
Ẹ nìyẹn.
Ẹ̀, wọ́n máa ń wà, wọ́n máa ń pọ̀ lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀? Wọn kì í pọ̀ ní ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn?
Nígbà tó gbọ́ pé wọ́n ti mú ẹni yẹn, tó dẹ̀ mọ̀ pé ìbọn wà nù yàrá ẹ̀ tí Kudus gbé síbẹ̀, kí ló dé tí ò wá sọ?
Kó o ti sọ fọlọ́pàá, kó o dẹ̀ ti sá kúrò ńbẹ̀.
Ẹjọ́ wà ní
Mistake tí mo ṣe náà nìyẹn.
Ìjọba checkpoint ni.
Kí ni strong name ẹ?
Ok. Ta ló yìnbọn?
Mi ò délé rí sir.
O ò délé rí? Ọmọ bí ọmọ bí kankan ní Pòkíà? Ṣé bàbá ẹ̀ ní Pòkíà? School ló lọ? Táyé ṣú láàrin. Lójú sókè. Jókòó sílẹ̀ dáadáa, jókòó sílẹ̀ dáadáa. Jókòó comfortably, comfortably. Ó jókòó, gbé kíní ẹ̀ wá sílẹ̀. Kọ́ lè rojú ẹ̀. Ẹ nọ́ọ̀sì yẹn straight, nọ́ọ̀sì yẹn straight. Ẹ̀hẹ́n. Wo máa wo bí ojú kámẹ́rà yìí. Ọmọ ọdún mélòó ni ẹ?
26 years.
26 years. Eh? Ma, I'm here, ma. Yes, ma. Yes. Now, nígbà tí o jáde school, primary school, secondary school ló lọ?
Federal Science Technical College Yaba.
Ìdí Àbà, Abẹ́òkúta mi.
Yaba, Federal Yaba, Lagos.
Yaba, Yaba, Lagos. Okay. Now, secondary institution ńkọ́?
Táyé láàrin wọn lọ.
Ní Ìjẹ̀bú-Òde. Lọ́dún wo ni?
2018, mi ò tí jáde.
O ti ṣetán. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló gbẹ dé ọgbà ọlọ́pàá? Ṣé ó lọ jalè ni àbí ó pààyàn àbí kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Torí pé mo ṣe bẹ́ẹ̀ ni.
Torí pé o ṣẹgbẹ́, ẹgbẹ́ wo nìyẹn?
Ẹyẹ.
Ẹyẹ. Irú ẹyẹ wo ni?
Wọ́n ní káwọn ẹyẹ ni wọ́n sọ ọ́ fà mí sílẹ̀.
Kí lorúkọ ẹyẹ yẹn?
Èmi ò mọ, wọ́n lọ fẹ́ ṣàkóso pa ẹ̀ṣá ẹyẹ ní ṣá.
Ah, kò ní orúkọ ni. Ó ní orúkọ tó máa ń pè wọ́n náà.
Kò sí orúkọ tó máa ń pè ẹyẹ náà lẹ́yẹ jẹ́.
No, wọ́n máa ń pa àwọn kan ní orúkọ kan náà, bí ààyè kan paternity àbí kinní kan. Ẹyẹ wo wọn ni wọ́n belong sí?
Ẹyẹ náà ni ẹ̀kọ́ paternity náà ni.
Ẹyẹ kan paternity náà ló belong sí. Yellow àbí blue?
Blue ló máa ń wọ̀.
Blue lẹ́yìn ń wúlò tí yín. Ọdún tó gbà ló ti join, báwo ló ṣe join?
2020 náà ló join.
2020?
2022.
2022 ló join. Báwo ló ṣe wá join? Kí ló fà tó fi join?
Wọ́n wá gbọ́ àlọ́ style wa ni, wọ́n jẹ́ kó wa lọ sẹ́yìn kùlẹ̀, wọ́n jẹ́ feed wa, wọ́n sọ pé àwọn máa fún wa lówó.
Kí náà feed yín?
Wọ́n kọ̀ fún wa ní seaman ló tán.
Seaman náà fi yín mu. Wọ́n nà yín?
Wọ́n nà mí o.
Wọ́n di ẹ lójú? Wọ́n da ìdọ̀bálẹ̀?
Wọ́n dá mi dọ̀bálẹ̀.
Kí ló wá ṣe?
Ọkọ̀ dojú mi, wọ́n lè fi seaman sí mi lórí, ó tán. Bẹ́ẹ̀ ni kí n máa lọ pé mo ti dẹ́yẹ nìyẹn, pé wọ́n máa fún àwọn lówó lójoojúmọ́, bóyá 1,000, bóyá 2,000, ká máa fi jẹun, ká máa ṣe nǹkan bẹ́ẹ̀.
Ó ní 2018 ni o wọ institution, 2024 la wà yìí, kí ló ṣe ń ṣe ń bẹ̀ bá di 7 years ní tí mi bá ṣàṣìṣe?
Ẹ bẹ́ẹ̀ ni, mo ní 100 level mi, ọ̀dà pé ignorance mi tètè mọ̀ pé wọ́n máa ń ṣe àwọn carry over, ṣe máa Sí carry overs, ó ti yé. So nǹkan tó fà á nìyẹn. So 2022 yẹn, mo wà ní fẹ́ ṣe everything tán. Ó ti yé, mo ṣe wá mọ̀ yẹn kó wá ṣáà put me through. So ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀ ni àwọn people ti threaten mi, wọ́n ti sọ pé kí wọ́n join, kí wọ́n ṣe kíní kan. So wọ́n intimidate mi kí n fi join wọn. So ìgbà tí wọ́n padà lọ, mo lọ lé mo sọ fún àwọn òbí mi pé à, báyìí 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 ló ṣẹlẹ̀ sí mi o. So popsi mi gan ti gbà mí sílé tẹ́ pé mi ò lọ sí anywhere mọ́. So year yìí tí mo wá padà lọ sí school pé kí n lọ complete academy, kí n lọ parí school mi tán. Òun ni àwọn VGN ní àdúgbò wa rí mi pé à, ṣe báwọn sọ pé kí wọ́n wá sádùúgbò wọn kankan, but wọ́n ní pé mo fẹ́ parí school mi ni o, pé kó má bínú pé mo fẹ́ parí school mi, òun ló fi mú mi.
Ẹ kí ni course tó ṣe?
Àwọn wo ló mú ẹ?
Àwọn VGN ní àdúgbò.
Àwọn wo?
VGN, VGN.
Bọ́nà ti mú ẹ gangan?
Mo lọ jẹun tán ni, mo ṣe jẹun tán láti inú canteen, mo kàn bọ́ta, wọ́n kàn ń kọjá ni o. Aláì kàn ń kọjá, wà lórí bike, ó kàn ń kọjá. Aláì tí mo máa ń kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kọjá ní mọ́tò à. Ìwọ ọmọ yìí ṣe bí mo sọ fún ẹ pé kí wọ́n, ó sọ pé àmọ́ wá fẹ́ ṣe school TP mi ni, òun ló wá fi mú mi.
Course wo lo apply fún tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ biology mo apply fún.
Biology. Nǹkan wọn ló máa ń force àwọn aráàlú gbowó lọ́wọ́ wọn ní agbègbè rẹ̀?
Irọ́, àwọn tó bá ń mu gbó, torí èmi máa ń fa, èmi máa ń mu gbó, àwọn tó bá ń mu gbó, èmi máa ń mu gbó.
Owó máa ń mu gbó.
Ẹ so àwọn tó bá tó wá mu gbó tá wà, àwọn mi ò force àwọn àdúgbò kankan. Tó bá tó wá fa gbó bí tèmi báyìí, èmi máa ń gbowó lọ́wọ́ wọn.
Owó kíni?
Owó gbó náà ni màá máa tagbó fún wa ní níbẹ̀ yẹn náà ni ó tán.
Ta ló ń tagbó fún yín, bó ló ti ń tà?
Inú àpapọ̀ yẹn náà ni Dúró ló ń tà.
Ó ní àwọn tó bá wá mú gbó bíi tiẹ̀ ló máa ń gbowó lọ́wọ́ wọn. Owó kí ló ń gbà lọ́wọ́ wọn?
Ẹ àwọn yẹn kọ́ra gbó fún wa, kọ́ra sìgá.
Eléyìí tí ó bá rà fún yín, kí lẹ máa ń ṣe fún?
Tí ò bá wá rà fún yín ńkọ́?
A ṣe ní ti fún wọn, a máa fi wọ́n lẹ̀ ní, mi ò ṣe ní ti fún wọn. Mi ò ṣe ní ti fún wọn, a ṣe ní ti fún wọn.
Wọ́n lẹ̀ ń fipá gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Irọ́, àfipá gbowó lọ́wọ́ wọn. Àwọn ẹni kọ́ tọ́ fún wa báyìí ti fún wa, a máa fi wọ́n lẹ̀.
Kí lórúkọ yín?
Tèmítọ́pẹ́ Adéṣínà.
Ọmọ ìlú bo?
Ọmọ Ògùn State.
Apá bológùn?
Ó kí àwọn ti sọ tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn.
Ìpókíà.
Àwọn òbí rẹ̀ ń kọ́?
Wọ́n wà.
Ṣé wọ́n mọ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀?
Ẹ wọ́n mọ̀.
Bàbá àti ẹ̀ ṣì wà, wọ́n ṣì wà pẹ̀lú wọn.
Ibi kọ́, kí ló gbé yín dé ìpínlẹ̀ Ògùn? Ọmọ Ìbàdàn ni yín, báwo lẹ ṣe dé ìpínlẹ̀ Ògùn?
Ìpínlẹ̀ Ògùn.
Well, is it by that or you come and do something in Ogun
Báwo ló ṣe dé Ògùn State?
No, I came to school here.
State? To school, which of the school?
That's
That's when. Láti ọdún wo sọ́dún wo?
That is 2013.
Oh yeah, from when to when?
Láti 2014 to 2018. Mo wọlé 2014, mo lè ṣe tán 2018.
2018. Kí ni course tó ṣe?
Secretary administration.
Ṣé o graduate?
No.
Kí ló dé tó fi graduate?
I have issue with schools.
Sọ̀rọ̀ sókè.
Mo ní issue pẹ̀lú school.
Irú issue wo lo ní?
Cultism issue.
Ẹ́?
Cultism.
Ó wà nínú cultism. Ẹ̀ course wo lo ṣe?
Ayé.
Lọ́dún wo?
2015.
Lọ́ initiate ẹ̀. Ta ló initiate ẹ̀?
Ó ti pẹ́, àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n
Ta lẹni tó initiate ẹ̀? Kí lórúkọ ẹni tó initiate? TJ. Kí ló fi initiate ẹ̀? Báwo ló ṣe initiate
Wọ́n invite wá sí ẹgbẹ́ department. Ibẹ̀ ló ti wá kó gbogbo ara wọn sínú yàrá kan. So àti ibẹ̀ ló ti wá initiate wa.
Wọ́n initiate, nígbà tí wọ́n initiate, wọ́n kọ́ ni wọ́n fún wọn?
Ṣé wọ́n tọ́ fún mi? Wọ́n fún wa lóògùn
Kò sí ẹni tí wọ́n máa initiate tí kò ní ní orúkọ.
Ní òwúrò initiate.
Ẹ TJ ó ti dá ọkọ̀ ti kọjá. Ó ti dá ọkọ̀ kọjá.
Bóná gbé initiate rẹ̀, bóná gbé ẹ, bóná gbé
Ó ti pẹ́, inú mọ́tò lọ fi wa lọ́jọ́ wọn náà lọ bẹ̀ department.
Inú ọ̀nà àwọn initiate ẹnu mọ́tò, bóná gbé ẹ lọ, bóná gbé initiate
Ah, mi ò lè rántí lọ́jọ́ wa lọ.
Bóyá mo ń gbọ́.
Ìgbà tá a dé hòtẹ́ẹ̀ kan, ọba ìgbà tá wọ́n pọ̀ jù wá lọ. Táwọn ni mo ṣẹ̀dí Ìjẹ̀bú-Òde nígbà yẹn ni. Táwọn ni. Ẹ̀yìn Ìjẹ̀bú-Òde.
Nínú Ìjẹ̀bú-Òde láàrin ìgboro.
Ẹ̀ nígbà yẹn.
Bóyá mo gbọ́, orúkọ wo ni wọ́n fún? Kò sí ẹni tí wọ́n máa initiate tí wọ́n ò ní fún lórúkọ. Gẹ́gẹ́ bí ẹnì kejì ẹ tó wà níbí báyìí, nígbà tó initiate ẹ̀, wọ́n fún
How come about Makanaki?
Makanaki ní kí mi nìyẹn.
How come about it? Kì í ṣe orúkọ tí bàbá àti
Mo ti ń jẹ́ bẹ́ẹ̀ kí tó lọ sùn. Mo ti ń jẹ́ bẹ́ẹ̀ kí tó lọ Ẹ olórin nínú orin ló ti máa ń kọ sí ìlú àti lónà láti ọtí pè mí bẹ́ẹ̀.
Báwo ló ṣe ń jẹ́?
Sorry, Ìfẹ́lúwa what?
Adé.
Adé.
Aláwọ̀dé.
Ìfẹ́lúwa Aláwọ̀dé.
Ẹ.
How many students ló ti lọ?
Ina mutum da yake da zama?
How many students have you?
Kawai dai ya shigo gari kawai sai ya kira ka.
Etí rọ́bìrì láyé.
Mashin kuma ka kai shi.
Àti rọ́bìrì
Gẹ́gẹ́ bí ayé tó jẹ́, kí ló dé tó jẹ́ pé tí àwọn
Na ne daina aikin zama a Ogere.
Orúkọ ẹ̀ tí ẹ̀rù ṣe ń bá wọn. Kí nìdí tẹ́rù ṣe ń bá wọn?
In ya je irin moye ko
Tẹ́rù ṣe ń bá wọn kọ́ sí.
Àwọn ọmọ iléèwé
Zai kira ni sai
tí wọ́n ní wọ́n jà tó ń jalè, tí wọ́n kó nǹkan wọ́n tọ́ka sí
A ina ne? A hotel?
Zai fito baki.
Ẹ̀yin mélòó ni?
Okay.
Èmi ò jalè, mi ò mo dẹ̀ ní sọ́lé níwẹ̀, mi ò jalè, mi ò dẹ̀ ní
Kí ni nǹkan gbòógì tó ti ṣe ẹgbẹ́ ìwọ náà?
Ya aka yi kama ka?
An ba su namba na, an kama ni.
An kama shi ne?
Kí ni àwọn nǹkan tó ti participate nínú àwọn bóyá wọ́n fẹ́ lọ ṣe nǹkan nínú àwọn ọmọ, ipò wo ló wà nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn?
Mi ò lè kankan bẹ́ẹ̀ pé bí tí student, because èmi náà ṣe union bẹ́ẹ̀ náà. Táwọn fẹ́ lọ protest, táwọn fẹ́ lọ protest, táwọn fẹ́ lọ protest pé àwọn fowó
Yàtọ̀ sí protest, nǹkan tó ní ṣe pẹ̀lú cultism tó ti ṣe nígbà tó wà.
Èèyàn mélòó ló ti drop?
Kuna tare da shi?
Mi ò drop èèyàn láyé mi, ò dẹ̀ pààyàn láyé mi.
Amma ka san shi mai okada ne? Amma ina me suna mutum? Wani can da ne wanda Ali ko ba wace ne? Eh?
Àyà mi já ni.
Kai ka san Ali ne?
Àyà mi já ni.
Kuna tare?
Sílé ilé ẹ̀.
Makanaki,
Kuna kidnapping ba? Eh?
Tó mọ̀ pé ọwọ́ ẹ mọ́ láti ìgbà tó ti Kí wá ló dé tí ọlọ́pàá fẹ́ ń wá ẹ, tí wọ́n fẹ́ mú ẹ, tí o fi fọ́ sínú ilé, bọ́ sórí ìgboro, tó fi fẹ́ fò láti sá lọ?
A ina ne kuke da zama?
Òun náà ni mo sọ lẹ́ẹ̀kan yẹn, àyà mi já ẹ.
Kí nìdí?
Aikin kidnapping Kun fara yi a daga ina ne?
Ṣé o mọ̀ pé ẹlẹ́ẹ̀kejì tó máa ṣe nìyẹn? Àkọ́kọ́ náà ẹ̀rù báyìí ni, ẹlẹ́ẹ̀kejì náà ẹ̀rù báyìí náà ni. Nígbà tí o mọ̀ pé o ò níṣẹ́ ibi lọ́wọ́, kí ló dé tó ń sá? Kí ló dé táyà ẹ̀ ń já?
Kace ke dan Ilorin ne? Ke nan da Ilorin.
Bàbá yìí fi ọ̀rọ̀ kan lọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n mú ẹ, wọ́n padà wá mú òun. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Kí ni ó jọ pa yín pọ̀? Wọ́n nígbà tó dé inú mọ́tò ní ṣé ó mọ̀ ẹ́, ó dẹ̀ wà múrí ẹ rí bóyá O lè sọ̀rọ̀ ní o ṣe bẹ̀rẹ̀.
Mutum da?
Èmi kọ́ mo wá mú wọ́n wá gbé mi sáṣìlè tèmi ni o, mi mọ bó ṣe wá mú òun.
Kama mutum a ina ne? A waje ina ne?
Ṣé Ìjagun lẹ jọ ń gbé?
Ẹ jọ ń gbé ní àdúgbò kan náà.
Ó ní wọ́n béèrè pé, please give back the mic to Ẹ̀yà ẹ tú àdúgbò yẹn, ọ̀rọ̀ yẹn sọ pé ìgbà tí ọlọ́pàá dé tó mú láti ní yàrá bọ́ta, ó yẹ tuntun ọkọ gbọ́.
Ba wanda Ogere can Ogere ne. Karba nawa wajen sa?
Bọ́ta nínú yàrá, wọ́n wá mú mi lọ sínú mọ́tò. Wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ ẹni tó wà nínú mọ́tò yẹn? Wọ́n á ní ẹ pé ó ń gbé ní ẹ̀gbẹ́ ilé wọn.
Ó yẹ bá ní dá padà. Now, gẹ́gẹ́ bí òun ṣe sọ yẹn, ó túmọ̀ sí wípé tí ọlọ́pàá bá ti fi ọ̀rọ̀ wá àyàn lẹ́nu pé lágbájá, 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 lẹ fi hàn pé lágbájá náà kí ló jọ ọ̀dà yìí pọ̀, ṣẹ́gbẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe ni àbẹ́ ti jọ ṣe rí, òun ò ṣe mọ́, àbí ta ni ò ṣe mọ́ ní ta ló ti ṣe rí nínú yín, ta ló ń ṣe lọ́wọ́? Torí pé mo gbọ́ wípé wọ́n ní gẹ́gẹ́ bí olórí àwọn òfin léde bíi fìlà, aṣọ, táyà àti gbogbo ẹ̀ wà ń bẹ̀ yẹn.
Ẹ máa àwọn aṣọ that, àwọn aṣọ that
Ana kawo kudin cash.
Ceremonial dress, okay. Oya.
Da ana kawo, an kawo a cikin daji.
Okay. Oya, kí ló dá yín méjèèjì pọ̀?
Èmi ò, èmi kọ́ mo dúró.
Sòótọ́ o, tó bá sòótọ́ ló lè rí ìrànlọ́wọ́ o.
Èmi ẹ̀kan pa papọ̀.
Ẹgbẹ́ wo ni wọ́n initiate wọ́n sí tẹ́lẹ̀? Ẹ́ kí ló pé? Ayé ẹgbẹ́ wo ni tiẹ̀?
Ṣé káṣọ́ ìdíwọ́ náà lọ?
Ayé náà ni.
Gbogbo yín wà.
Ọ̀rọ̀ ẹ̀fẹ́ ló ti yé mi kan tí mo fẹ́
Party mélòó ló ti bá wọn ṣe? Party mélòó ní ayé ti ṣe tó ti rí?
Mi ò rò pé ìkọ̀kọ̀ graduate àwọn méjèèjì
Party wo ló ṣe lọ láìpẹ́ yìí tí ẹ̀yin
After NYSC.
Nígbà tó graduate ní school, ẹ ṣe àjọyọ̀? Party wo lẹ ṣe? Ní sùúrù, ẹ ṣe party kan tó wà nínú fóònù tẹ̀ tí tó ti gbogbo yín wọ aṣọ ayé.
Nínú fóònù mi.
Ẹ no, no, dúró náà, ó sọ pé 4,000 kan wọ́n fẹ́ ṣe party kan transfer, kó má lọ jó òun ló ń sọ.
Ah, ok, 4,000 yẹn.
Ẹ ṣé.
Sọ fún mi pé tí n bá sọ máa gba fóònù. Wọ́n ti gba fóònù mi gan. Wọ́n á fún un.
So ṣé bí party yẹn ni àwọn ń claim yẹn?
100 level nìyẹn.
Nìyẹn.
Ẹ nà àwọn tí mo sọ.
Ní sùúrù, group tí ẹ wà ní school, ẹ̀yin wo lẹ wà nínú group ẹ tẹ́ jẹ́ wọ́n ní sí?
Àwọn tí
Aikin me
Tó jẹ́ ayé lọ́jọ́ lẹ́jọ́ wà nínú group yẹn, ò dẹ́ ní kankan bá wọn ṣe, àwọn wà nínú group yẹn.
Mi tẹ́ bá lọ wo inú group yẹn, mi ò sọ ọ̀rọ̀ kankan rí bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Wọ́n fi nọ́mbà mi sí because èmi kọ́ ni àdúgbò.
O ò lè yọ.
Mi lè yọra mi bẹ́ẹ̀, kò possible. Àfi tí bá tó bá yẹ kí wọ́n yọ mí fúnra wọn, àwọn ni àdúgbò wọn ní nọ́mbà mi. Wọ́n fi mí sí mi ò ní sọ̀ kankan tó bá
Ẹ lè lọ gba fóònù kẹ.
Ok, Ìfẹ́olúwa, ní time tí gẹ́gẹ́ bó ṣe agree pé you were rusticated, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tó fi di pé wọ́n sọ pé kó kúrò ní ilé ẹ̀kọ́ gíga TASUED? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ ní time yẹn?
Because of what?
Okay. Nígbà yẹn, kí wọ́n ló dé tó wá ti kúrò ní gbogbo TASUED ní gbogbo ìgbà yẹn tó ṣe wá school dé till time táwọn ọlọ́pàá fi dé báyìí?
Okay, kira gida, okay.
Àwọn parent ẹ̀ ń kọ́? Ṣé wọ́n mọ̀ pé ò lọ school? Ṣé wọ́n mọ̀ pé wọ́n ti rusticate ẹ̀? Wọ́n mọ̀.
Ìyàwó ńkọ́?
Ìgbésẹ̀ wo wọ́n?
Bó ni ìyàwó wà?
Ṣé ó mọ̀ pé o ti wà ń bí?
Ẹ wọ́n ti wá, wọ́n ti wá.
Kí ló fẹ́ kí ìjọba ṣe?
Ọwọ́ mi lọ́wọ́ náà ni.
Yàtọ̀ sọ̀rọ̀ school, iṣẹ́ wo ló kọ́?
Mo kọ́ graphics.
Graphics.
Ṣé o fi ń ṣiṣẹ́ ṣe?
Irú àwọn graphics wo? Technical, ṣé àwọn local graphics àbí?
Banner, everything, design, graphic design.
Okay, àwọn Technical one.
Graphic design, wọ́n máa design.
Lẹ́yìn tó bá ràn yín lọ́wọ́, kọ́ jọ kọ́ fún mi ní iṣẹ́, mo wà willing láti ṣiṣẹ́. Mo wà willing láti anything, gbogbo àwọn nǹkan báyìí náà mo ṣe torí pé mo ní mo lè parọ́, mo ṣe. But tó bá fún mi ní iṣẹ́ gidi, màá willing to work.
Irú iṣẹ́ wo?
Any iṣẹ́. I studied English language. I studied English, mo lè ṣiṣẹ́. But mo ti try láti wá, mi ò rí.
But did you graduated?
Yes, I graduated.
Where's your service ID?
My service Is in Lagos with my dad.
ID? Yeah.
I have my NYSC picture.
What's your name?
Are you a Nigerian?
Please speak up. Speak loud.
Nigeria.
What is your name? Eh? Umar.
Zamfara State.
Umar what? Umar what?
Are you together?
No, no. Umar what? Eh?
Sani.
Sani, what brought you to Eleweran? Wetin bring you here?
Me, I carry person, carry this one.
You be Okada man?
No, I come Shagamu to buy.
Na Okada you dey do for Ishagamu? Wetin you dey do? Eh?
No be Okada. I come help
Talk louder now.
Wetin you dey do? Shey na motor you dey use abi na okada?
Na machine, na okada.
Na okada you dey use. You come carry this man from Ishagamu.
Shagamu.
So wetin this man do?
This one, he say he dey go Ore. I say me no be Ore I dey go, na Ogbere I dey go.
You dey go Ogbere?
Ogbere. He say make help am. He no see motor there. I come carry am.
So as you carry am, wetin come happen?
After we reach Itele, I come enter filling station, buy fuel. Some people, that people wey dey buy sell fuel. They come talk say they know this one. Na him kidnap person, kidnap them for last year.
He kidnap pikin.
Kidnap them for last year, but me, I no know. I say me, I no know am.
Last You no know.
See why e happen. I no know.
You be okada.
I no be say I do okada. Carry am, I come help am.
You help am. Where you dey live? Where you Na Ogbere you dey live.
Na Ogbere I dey live.
Hello, what's your name? Wetin be your name? Audu.
Babu Turanci.
Talk now.
Babu Turanci.
Wetin be your name? Hello, what's your name?
Aminu Ahmad.
Aminu Ahmad. Wetin bring you to Eleweran?
Me na Okada man.
You be Okada man too?
Yes.
So wetin bring you here?
I say that second brother, I carry that one for foot.
You carry him from where?
For Ogere.
Ogere.
Yes. Ogere for Moye for
Where?
Ogere for.
As you carry am, wetin come happen?
I no I carry am, I drop for here. Sometimes I call am, abeg, give me, collect my phone. Bring am. Say I go.
Okay, was why they picked you up?
I collect
Make you collect your phone for wetin?
Food, food, Abinci.
Food. You call am make you give am
So you call it mess.
And wetin be where is that person now?
I don't know.
They say that person na kidnapper.
Me no be kidnapper, wallahi.
You no be kidnapping, but the person wey you dey call, wey you dey carry, no, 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 him be kidnapper.
I don't know, wallahi.
I did it because
Hello.